Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin èèyàn wa. Ṣe rí ọ̀rọ̀ Akin Ọláìyá tó ń ṣẹlẹ̀? Lóòótọ́ wọ́n ti gbé ọ̀rọ̀ yìí wá sórí nẹ́ẹ̀tì, ó dẹ̀ ti ń jà ràìnràìn káàkiri. Ẹ̀tọ́ ni kán ganu sí lóòótọ́, ẹ̀tọ́ ni kóníkálukú ó sọ òpínìọ̀ rẹ̀. Ṣé rẹ́yìn tí ẹ̀ ń dá Akin Ọláìyá lẹ́bi, ẹ lọ rò ó. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń dá Akin Ọláìyá àbí bó ló ṣe ń jẹ́, wàláì tàláì, ẹ lọ rò ó. Ẹ̀yin obìnrin náà tẹ́ ẹ sì tún ń dá Akínọlá lẹ́bi, ẹ lọ rò ó, ẹ lọ rò ó. Torí pé kí ni, tí ẹ bá ro ọ̀rọ̀ yìí wò, a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ fi ọwọ́ fa wàhálà sí ìgbésí ayé ọmọ rẹ̀. Torí gbogbo wa la lábúrò, lọ́kùnrin lóbìnrin, a sì lọ́kọ, àwa náà ṣèyàwó fún àwọn ọkọ wa. Ẹ dákun, nígbà tí obìnrin tí ìpínyà wà láàárín ìwọ àtọkọ ẹ, tó o ti lọ lọ́kọ míì, tó o sì bí ọkọ rẹ tó o fi sílẹ̀, ẹ bímọ ọkùnrin mẹ́ta bí mẹ́rin náà pè ní. O ti lọ lọ́kọ níbòmíì, àṣà ni tó tú yín ká tó yìí rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pọ́kọ rẹ̀ ń rìnrìn kùnrin, ó ń ṣe ṣìnà, ó ń ṣe gbá, ó ń ṣàwo ni. Ìdí iṣẹ́ tó bá ọkọ rẹ̀ yìí, àwọn fúnra ara wọn a máa sọ wípé wọ́n ń báyàwó ara wọn sùn, àfàwọn bàbá bàbá tíyàwó wọn tó jágbàlagbà tí wọn ò bá wọn jáde fíìmù. Mẹbí kan ló jáde tó ń sọ ó nítorí pé òun ò fún wọn lára àwọn ìní wọn ò fi gbéṣẹ́ fóun mọ́. Ohun tó bá yẹ pé òun bá ṣe é lọ́jọ́ kìíní àná, bí ọ̀rọ̀ yìí bá ṣe tú jáde nìyẹn, tó máa tọ́ka sóun náà pé à lágbájá ti bá sùn, ìyàwó lágbájá sì ní gbogbo ẹ̀. Ó ní wọ́n ń báyàwó ara wọn sùn láwọn onífíìmù yẹn, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọ́n ń bóbìnrin kan sùn, àwọn náà wọ́n fẹnu ara wọn sọ, gbogbo fídíò wọn ti kún ta, wọ́n sì tún interview wọn gan pàpà. Alóore interview ẹnìkan láìpẹ́ yìí, ó fẹnu ara ẹ̀ sọ gbogbo tútàn fira wọn pa níbẹ̀. Ìní ò jẹ́ kí fíìmù wọn òun gan náà kó máa lọ síwájú lọ títí mọ́, torí pé kí ni wọn ààrẹ kọ kankan tán kọ́ a mọ́. Ẹ ṣe yẹn lé ní ìwọ ìyàwó Akin tí o ti lọ lọ́kọ síbòmíì, ọkọ ẹ bàbá ọmọ ẹ wá jàjà ní obìnrin tó sì jó ní tíátà ni, ó wá lọ fẹ́ obìnrin nílẹ̀ Haúsá. Ìgbà yẹn ló wá bóde, òun lọ ṣe interview lọ́dọ̀ Esabod. Ṣó o lérò pé o fẹ́ ba ayé Akínọlá jẹ́ ni, àbí bò tó fi gbé lọ́dọ̀ Esabod ni? Ìyẹn dẹ̀ ń bi ọ́ léèrè, ó tún ní ṣó ń ṣoògùn, ìwọ náà ní ẹ ó ń ṣoògùn, ó ń ṣe gbá, ó ń ṣàwò. Bí Esabod gangan fúnra rẹ̀, iṣẹ́ kí lòun ṣe ṣe bóògùn ni? Iṣẹ́ ká fi oògùn táìtì ọkùnrin ó ń fún yín náà. Òun gangan ò ráwọn ọmọ rẹ̀, kò rí ọkùnrin kankan táńjébù láti táìtì mọ́mọ́ ẹ̀, kò rí. Ẹ wá ń lọ fẹjọ́ bàbá àwọn ọmọ tiyín ẹ̀ ń lọ fi sun Esabod. Ẹ wá tún gbé wá, ẹ tún wá fi ilẹ̀ lẹ̀ pé Esabod, ẹ tún wá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì tó ti lọ lọ́kọ níbòmíì. Ṣé kóun mọ̀ níyàwó mọ́ ni? Kì bá máa báyàwó oníyàwó sùn, kì bá máa ṣoògùn fúnra ẹ̀, kò sí tó kàn ọ́. Ó ti rajà, ó ti pọ̀ sókè rajà, òun náà sì pọ̀ sókè rajà. Kì bá àdó àbúrò rẹ, kò sí tó kàn ọ́.
Ìbá àbáyá rẹ̀ sùn, kò sí nǹkan tó kàn ọ́, toró ti lọ lọ́kọ ń bò mí. Àsìkò ìgbà tó fi ń ṣe bẹ́ẹ̀ ń jó pariwo rẹ̀ síta. Àbó oògùn tí wọ́n gan ṣe sí Akin, ò fẹ́ kó níyàwó láyé mọ́ lẹ́yìn ìwọ nìkan. Tọ́rọ̀ bá délẹ̀ jẹ́ aṣọ o. Torí mi ò rí reason ká tiẹ̀ wá ní ìpínyà wà láàárín ìwọ àtọkọ rẹ, o ti lọ lọ́kọ ń bò mí, tàbí kó o tó lọ́kọ tó bá fẹjọ́ sùn. Ẹni ìyá ẹni bàbá táwọn yẹn bá sọ tì, oníkálukú ló ń lo ẹ̀ nìyẹn. Tó o sì mọ̀ pọ́mọ rẹ wà bẹ́ẹ̀, ṣó o ti wá rí, ṣó o lérò pé o ti tún gbèsè ayé àwọn ọmọ ìṣe ni? Ọ̀rọ̀ tán ni n tí Facebook máa gbé wá ní ọdọọdún fún àwọn ọmọ rẹ. Wo ti Káúlà ń já rìnrìn lọ́wọ́, ipò rọmọ ni. Wo tàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ká mọ irú ọ̀rọ̀ tá a máa gbé wá sórí nẹ́ẹ̀tì láti sọ. Bí ọ̀rẹ́ rẹ ò fi bú ọ lọ́la, Facebook ó máa gbé wá fún ọ lọ́dọọdún. Tó sì jẹ́ pé àwọn ọmọ rẹ máa pàdé ẹ̀, kódà àwọn ọmọ tó bí fún Akin, wọ́n ti mọ kọ̀ǹpútà tẹ̀, wọ́n sì ti rí gbogbo rádaràda sọkúsọ tó ti sọ lórí bàbá wọn. Ibi tó o lọ yẹn náà ní ìsìn tó o fẹ́ kò ní fi ara lẹ̀ fún ọmọ, toró o ti fìwà rẹ̀ hàn. Kò lè jẹ́ kó o mà ṣírí òun mọ́. Ìwọ ọ̀kà yìí, gbà tí o bá ṣé wọ́n ló dákò díẹ̀ ni. O wá tún ṣe tó o tún lọ rèé balẹ̀ onílé jẹ́ ìyá Àbàdàn. Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Ká tiẹ̀ wá lọ́kọ ẹ sọ fún ẹ. Tó bá sọ fún ẹ, ṣó o ti wọlé ẹ̀ kí gbogbo ètò tó ṣẹlẹ̀ ni? Ká wá lóòótọ́ ọ̀rọ̀ ni, ṣó o ti wọlé ẹ̀ kí gbogbo ètò tó ṣẹlẹ̀ ni? Àbí arábìnrin ìyá Àbàdàn tó ń wí, ṣe bínú fíìmù lòun náà wà, òun náà ń ṣe fíìmù ni. Abẹ́rẹ́ òun náà ń ṣe fíìmù ni, bóyá níjọ́ tí wà àtàkínjọ́ ń sọ̀rọ̀ eré lẹ́kàn fi ń ṣe, o dẹ̀ wá sọ́dọ̀ tọ̀rọ̀ fẹ́ni ẹlẹ́ni, o tún ti lọ bá ìgbésí ayé ọmọ ìyá Àbàdàn, tún describe pé nọ́mbà 3 ọmọ tó bí. Ó dáa tán bá wá lọ ṣe DNA tí ò bá rí bẹ́ẹ̀, ńbo ló fẹ́ gbójú sí? Sórí páwọn ọmọ rẹ ti kan àgbákò. Ambẹ́sìn kí ìyá Àbàdàn ọmọ tiẹ̀ dá ẹ lóhùn, òun ló mọ tí ó ṣe lábẹ́lẹ̀ fúnra rẹ̀. Kò sí nǹkan báwo lè sọ lórí nẹ́ẹ̀tì. Mo bẹ̀ ìyá Àbàdàn, mo rọ̀ ọ́ kó jọ kó má sọ nǹkan kan. Tẹ́ ẹ bá ní ìyá Àbàdàn ń da lérú, ó ń ṣe gbá. Oní tíátà ní ìyá Àbàdàn. Ẹni tó sì ń fẹ́ tó níyàwó tíyàwó rẹ̀ ń ká bòròbòrò tí wọ́n ti ka bọ̀ ń dì tó ń ká bòròbòrò yìí. Ṣé bọ́mọ̀ ẹ̀pọ̀ ní tíátà lọ́kọ òun? Ó ti gbé tẹlòmíì gbóná kó tó fẹ́ ẹ. Ó ló fi 15 years jù ẹ lọ, and then ìyàwó ànábì ju ànábì lọ náà. Arọ́mọ 25 tí ń fẹ́ 60. Àbójú ẹ̀ fọ́, ò rí pé wọ́n ń ṣèyàwó fún wọn ní rẹ́díṣì ni. Ó ṣèwé kò ṣèwé, wọ́n máa ń takú síbẹ̀ ń gbò báyà. Tán bá rí rọrùn ń bẹ̀, wọ́n ń takú síbẹ̀. Wọ́n sì fóbìnrin míì lóyún. Ìyẹn ó sì ti gbàgbọ́ pé tó ọkọ òun ó pé ó yá yóò wálé, arúgbó ló fẹ́. Ẹni bá sì ti fa arúgbó kan yìí, òní ò kàn pọ̀ sí. Ó yá, arúgbó tó bá sì so ọmọ kékeré mọ́lẹ̀, òun ló máa fún un pákí jẹ. Kí wá ló dé? Tẹ́mi tún rí àwọn arúgbó òyìnbó mi, wọ́n sọ fún ọmọ tí wọ́n fẹ́ yẹn pé lọ fún obìnrin lóyún kó lè bá a lọ́mọ. Ṣùgbọ́n wá dúró tì mí. Kẹ́mi ẹ̀ ò lè bá àgùn kan kó mọ rẹ́ni bá sọ̀rọ̀, ìmí ò tiẹ̀ kí ń gbà lẹ́yìn èyí tán bá ti ṣe ń gbà wọ́n bá ṣe rẹ́jísírì yẹn tí èmi rírí tá a ṣèyàwó wọn pẹ̀lú ọmọbìnrin kan. Ó dìídì sọ fún Ọ̀ságè ní pé lọ fẹ́ lọ fún obìnrin lóyún níta. Ó ní bóbìnrin yẹn bá tún bí tán gan pàpà, ó ní kó wá kó òun ó wọ́ náà bí wọ́n ṣe fún lówó tí ó lọ sí ìlú mi tó wà lágbègbè àwọn, kó adopt, òun ó adopt ọmọ yẹn, òun ó lọkọ òun ló fún lóyún. Ẹ ti rírú ẹ̀rí dépò wọ Yorùbá.
rẹ̀ lọ fẹ́ yàwó nílẹ̀ Haúsá. Ẹwà ẹ̀yìn kan náà wọ́n á tún sọ pé yín kò wá fẹ́ yóò ti ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ tán lọ fẹ́ yàwó nílẹ̀ Haúsá. Mẹ́bọ̀ wa ọmọ wa kan ló kọjá sí Tanzania tó lọ fọ́kọ ní Tanzania yẹn. Ṣé kò sí Yorùbá míì mọ́ ni? Ṣé kò sí Yorùbá míì? Ibi orí bá ti rọ̀ náà lèyìn ó ṣe sí. Ṣá lọmọ yẹn sì ṣe ni. Ibi Ọlọ́run ni yóò ti ríyàwó tọkàn rẹ̀ ó balẹ̀ lórí tí ó rọ́kọ tọkàn rẹ̀ ó balẹ̀ ló lọ yẹn. Akin náà sì lọ ilẹ̀ Haúsá. Óróbìnrin ó fẹ́ wàláì tọmọbìnrin yẹn. Dan Allah dan Annabi matan Akin, kar ki ji duk zetu zetun da suke faɗa. Wallahi suna neman su kore ki ne, kuma suna son shi da ƙarfi da yaji don su ɓata miki gida. Kar ki yadda, kar ki yadda, tabbas kar ki yadda. Ni nake miki magana daga garin Germany. Haka suke, munafukai ne. Ita ma ta je ta yi aure a wani wajen, ta bar yaranta. In an ce ta mutu, da abin da ta faɗa mana da abin da ta yi shine sa mijin ma ya ce ai ta mutu, ta mutu ta bar min yaya uku. To dole ne in mace ta cika maka kunne kuma da masifa, dole a ce a yi makokinta. Tó o bá lọ sọ fún yàwó kó tó fẹ́ yàwó pé o ti kú, ó dọmọ sí òun gbáyà ẹ, kí ló bá ṣe? Kí ni wọ́n sọ fún ọkùnrin yẹn kó tó fẹ́ ọ? Ọkùnrin tó kó ọmọ Akin mẹ́tẹ̀ẹ̀ta lọ bá, kí ni wọ́n sọ fún nípa Akin kó tó gbà ó sílé tọmọtọmọ? Tó o bá rí i pé ò tí ì kú, tó bá nídìí ọmọ rẹ̀, gbọ́mọ rẹ̀ lé lọ́wọ́. Ìyàwó Haúsá rẹ́dì yóò bọ̀ gbà á, kò dìgbà tó bá bàjẹ́. Ibi orí kò ti ríyàwó, ìbá lọ Zimbabwe kò lọ ríyàwó. Ẹ bá ní gbogbo ìlú ló ti fẹ́yàwó sí. Ọkùnrin ní ọjà Òyìnbó ni kò mọ̀ bẹ́ẹ̀ nìkan ò náà. Kí ló dé? Mẹ́bẹ́yìn náà ní tẹ́ wá tún wá fariwo ẹmu síta pé yín girlfriend mi ń ló gbé fún ẹmu sí nígbà kan, and then girlfriend ló wí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó sọ pé ìyàwó rẹ̀. Ṣẹ́mu sí máa mọ̀ pé girlfriend yẹn ni? Kò ní mọ̀. Àìmọye tó ẹ ti kọjá lórí ẹ̀ nílùú èbó yóò tiẹ̀ rẹ́kún yẹn sun ni. Ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ ń gbélé tó ń wá ìwé wà láìtàlá yóò gba obìnrin mọ́ ọ lọ́wọ́, yóò sì sọ fún ọ ni yóò ní dákun mọ́ bínú, ìwé lòun ń wá. Ibi ó bá sì ti yọ ni. Bàbá àtọmọ tí wọ́n ń wá ìwé nílùú yìí, wà láìtàláì wọ́n ń já obìnrin gbà mọ́ra wọn lọ́wọ́ nílùú yìí. Kí ló dé? Ó wá ń ṣẹnu ṣọ̀kì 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 ṣọ̀kì. Esabod ò pé ìwọ ló bẹ̀rẹ̀ sí ní lọ ṣe interview tó ń wá ń ká bòròbòrò. Ìkà àjẹ́ obìnrin aláìlẹ́kọ̀ọ́ ìkà. Ṣó ò fẹ́ kí Akin ó níyàwó ni? Gbogbo ẹnu ni mo fi sọ lè bú mi o. Tó bá jáde tó bá bú mi, máa bú ẹ dáadáa. Mo sì ń fẹ́ bíi péèjì méjì tó jẹ́ pé yóò yanjú tí ó ṣe analysis lórí ọ̀rọ̀ tí mo sọ, torí gbogbo péèjì ni mo ti rìn káàkiri. Ṣùgbọ́n péèjì comedy ganu sí àwọn yẹn náà sọ̀rọ̀ àti arábìnrin kan báyìí gold. Ó sọ, ó ní lẹ́yìn ìgbà tó lọ tán, ó ti lọ́kọ ń bò míì, ṣé káàkiri ó mọ̀ lọ́kọ ni? Àwọn méjì yẹn mo rí ṣó wọn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ọmọlúàbí. Ó wàá fẹ́ káwọn ọmọ tó o bí fún Akin, ó fẹ́ kán nísinmi, ìwọ ló ní nísinmi. Ó dá Akin ti ṣe bẹ́ríà rẹ pé o ti kú. Kó ọmọ rẹ̀ fún mọ́, kó lọ bá wọn bàbá ń bàbá mọ́. Ńgbò bá ti jẹ́ pé ẹ̀ṣọ́ igi, ẹ sì ṣe márẹ́jì nìyẹn, ẹ ṣe márẹ́jì. Kò ní tó náà kó sí ọlọ́pọlọ kó tó di pé o fẹ́ ni. Kò ní tákì sọ sí ọ kó tó di pé wọ́n náà fẹ́ ni. Akin sì ní wà láìta láìbí ìyá rẹ̀ bá tẹ̀dí lẹ́lẹ̀ yóò bá sùn toró ní tíátà ni. Kí ìyá ẹ kó tẹ̀dí lẹ́lẹ̀ ni mo wí. Akin ní right láti bá a sùn toró ní tíátà ni. Wọn ò fi bò fúnra wọn, wọ́n tún náà àṣírí ara wọn. Àbí bàbá Ìjẹ̀ṣà tí wọ́n lọ tì mọ́lé, ṣé bí wọ́n fẹ́ bá a sùn náà ni?
Wọ́n fẹ́ bá bàbá Ìjẹ̀ṣà sùn ni, wọ́n dẹ̀ pọ̀ lórí ẹ̀, iná fi ṣe set up fún. Àwọn gangan wọ́n rape wọn lẹ́ẹ̀mẹ́rin, wọn ò gbé ẹni tó rape wọn wá sí police station tàbí kàn tì mọ́lé. Ẹ jẹ́ ká máa fi làákàyè sínú ọ̀rọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀. Lẹ́yìn bàbá Ìjẹ̀ṣà, ṣé àìmọye ẹlòmíì ò ti rape ọmọ oṣù 3? Wọn ò ti rape ọmọ oṣù 4 dépò èyí tẹ́ ẹ fi ṣe fíìmù tá a rí àròkọ́ǹdì ọmọbìnrin yẹn, wọ́n ń fọwọ́ para wọn lára ni bí ẹni fẹ́ ṣe fíìmù lórí sí. Káti ẹ̀ wá nírú ẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kí ló dé tí wọn ò fi sọ̀rọ̀ síta tí ìbá ṣe pẹ̀lẹ́ ẹ̀yà ìkà aláìdáa? Àwọn ọmọ yín sì fẹ́ẹ́ fẹ́ ọkọ, ẹgbẹ́ wọn kọjá sílùú míì. Àwọn ọkọ yín fẹ́ẹ́ fẹ́ ọkọ, wọ́n lọ sílùú míì, wọ́n lọ fẹ́ yàwó. Àwọn ọmọ yín lọ́kùnrin wọ́n lọ sílùú míì, wọ́n lọ fẹ́ yàwó. Ńgbà wo tì mọ́ pé rádaràdá ni yín, rádaràdá ni yín. Ó wá ń ká bòròbòrò. Ṣé Sábọ́ọ̀dù lè sọ gbogbo ohun tí àwọn ọmọ okó táwọn ọmọ rẹ̀ ti dó kiri ni? Àbẹ́ Sábọ́ọ̀dù ń bi títí ń bi ọ́ léèrè, ṣé kò sì sọ mọ́rọ̀ wípé ọkùnrin kan oṣù tí ń bọ́ ọmọ rẹ̀ sùn ń bò náà sùn? Àbí òyìnbó tó bímọ fún ìyẹn pokùnso, ìyẹn ló tiẹ̀ wá burú jù. Mẹ́bí bá sùn ló kó fún ìyá ìyàwó. Ìyá ìyàwó wọ́ ọmọ ra, ó ní kó bá òun sùn, bí ò bá bá òun sùn wàhálà ni, torí pé wọ́n fẹ́ gbalé tó rà. Ẹni ẹlẹ́ni sì kú, dẹ́bìtì pọ̀, wọ́n gba ìjọba gbalé lọ́wọ́ wọn. Ó yá, ọpọlọ ni, ọpọlọ ni. Ní ìsìn ó ti dìtàn fún Ẹsábọ́ọ̀dù, ó sì ti dìtàn fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣì káàkiri fáwọn ọmọ ọlọ́mọ. Ìgbà wọn ẹni tán ti bàbá Ìjẹ̀ṣà mọ́lé tí wọn ò mọgbọ́n tán lò títí tí wọ́n fi bá a sùn lọ́tún lọ́sì, Ẹsábọ́ọ̀dù sì lo wisdom ẹ̀, ó fi kọ̀ǹpútà, ó fi gbókó lára bàbá Ìjẹ̀ṣà. Kí lẹ tún sọ? Akin fẹ́yàwó ẹ̀ Haúsá ni, kódà bó bá tún fẹ́ fẹ́ mi le, kò sí tó kàn. Nílẹ̀ Haúsá, tẹ́ ẹ bá mọ bọ́n ṣe ń du ọkùnrin láti fẹ́, kì í ṣe kékeré. Tẹ́ wọ́n ń sọ̀rọ̀ Akin oníkiri kan ni, onígbà ni, irọ́ lẹ pa. Àìmọye ó wà lé Haúsá náà, gbogbo ètò ẹ̀ka sórí Akin. Haúsá àgbàlagbà tó sì fẹ́ ọmọbìnrin, ó kawó lé lórí, ó fi everything lé lórí ọmọbìnrin yẹn, dẹ̀ gba contract bí nǹkan bíi 6 million. Ó ní wọ ọkọ òun, ó yá, jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí. Ó dẹ̀ lọ sàbújá, alọ́lárí àràbọ̀ mọ́, ó pa ọmọbìnrin yẹn tì ní. Ṣé ọkùnrin kọ́ lélẹ̀ yẹn? Àgbàlagbà sí ni, àgbàlagbà ní. Ọkùnrin wo ló wà ń ta mọ́ ní ìsìn? Bàbá ọmọ ló wà ń ta tayọkẹ́ ní sùúrù. Bàbá ọmọ, kò sí irú paint tó bá máa paint Akin tó lè bá mu. Is a fine guy. Ó lè dá tiẹ̀ rú. Ó ń pẹ́ kó kíyà rẹ tó bá dúró wà láyà kí yóò bà sùn rẹ́kẹrẹ́kẹ́. Èwo lò ṣì ìkà onísọkúsọ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.